Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Wáyé pé wọ́n gbọ́ story wa yẹn tán bá dẹ̀ gbọ́, ẹ jẹ́ kí n sáré tún chip in just like 2 minutes. Ṣé Daddy Adébísóyè, ṣé ẹ gbọ́ story yẹn dáadáa?
Kálẹ̀ máa bí bẹ́ẹ̀ gbọ́ but Nǹkan tí ẹ tó sọ̀rọ̀ tán yẹn máa.
Ah, okay, mummy. Ẹ jẹ́ kí n sáré sọ kó lè yé yín, just like 2 minutes. Wọ́n ní man kan wà ní American bíi pastor ni, so ó níyàwó dẹ̀ lọ́mọ, so ó dẹ̀ wà ní parish ibì kan. So wọ́n ní there was a particular lady ní parish yẹn tóun náà jẹ́ learned person, tó dẹ̀ òun náà ti marry rí, bí ó ti ní broken home ṣàṣàmọ̀ ṣá. Ó ṣà lọ ń fẹ́ ọmọbìnrin yẹn. Ó wá sọ fún un pé ìyàwó òun o, òun ò ní pẹ́ dán pẹ̀lú ìyàwó òun, pé òun fẹ́ quit marriage yẹn, pé òun dẹ̀ fẹ́ divorce ẹ̀. So ó wá fẹ́ pamọ́ síbì kan, so ó fẹ́ pamọ́. So yẹn ṣáà ń retí ó máa tó fíyà. Ó ṣáà ń pọ oríṣiríṣi irọ́ fọmọbìnrin, pọ oríṣiríṣi irọ́. Gbà tó yá, ó kúrò ní parish yẹn, ó lọ sí parish ibòmíì, the same state. Ó tún yá, ó tún kúrò lọ síbòmíì. Eléyìí tó máa wá ṣe pabambarì yìí, ó wá kúrò, ó wá lọ sí another state. So wá àti gbọ́ tó bá ti padà gbọ́ dìmídìmí gan, mo sì máa wá padà fìdí ọba gbọ́ kọ́tà ṣáà wá gbọ́ ni pé, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú o, ó lẹ́yìn pọ́n tún ti fẹ́ gbé kinní wa lọ. So ó ṣàfẹ́, ó fẹ́ àmọ́ bó ṣàṣe jẹ́ ṣá, ó ṣáà try láti escape pé kò kọ̀yàwó ẹ̀ lẹ́mọ́ bọ̀, kò fẹ́ fẹ́ baby yẹn mọ́. So baby wá wò pé, àà, ṣé ọ̀rọ̀ àjọsọ àwọn lélẹ̀ kó tó sọ fóun ni pé o ò fẹ́ yàwó ẹ̀ mọ́, pé o máa kọ̀ lẹ̀, pé ó ṣáà promise pé kó ṣáà má worry, òun ṣáà mọ ṣe mọ fáwọn ẹmọ irú system táwọn kan bá ti fẹ́ kọ, tó bá ti wáyé obìnrin míì, wọ́n á sọ fún yẹn pé kó má worry, ìyàwó lé àwọn yẹn díẹ̀ lókù tó máa kó nílé kinní kan. So àṣà mọ bọ́rọ̀ wọn ṣáà ṣe jẹ́. Ọmọbìnrin yẹn ṣáà bóyá Google address níbí kan ni, ó ṣáà lọ sí new state tí wọ́n lọ yẹn. Ó ṣe débẹ̀, ó kànlẹ̀kùn, ìyàwó yọjú lójú kínní, ó wò pé à, òun mọ ojú yìí. Ó bá ṣílẹ̀kùn fẹ́ nìyẹn. Tó bá ní, à, hello sis, kinní kan. Wọ́n dẹ̀ jọ close in church, tọmọra dáadáa, pé à, ó tó jẹ́ mẹ́jẹ́ ká máa tap o, torí ẹ̀gbọ́n ti fẹ́ gbé wa lọ́bọ̀. Mo ti Ọlọ́run àjẹká rí ṣe ṣá. So ó ṣáà sọ fún pé, à, ṣé kò sí? À, ṣé wá sí state àwọn ni? Ṣé wá sí kinní kan ni? Ó ní, à, ẹ àwọn wá sí state wọn ni. Wọ́n ṣàjọ wà ń bẹ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. So wọ́n ní àdádì wọn ń kọ́ àwọn daddy àwọn ò sí around. So kò ṣáà pẹ́, daddy náà bá wọlé. Nígbà tí daddy dẹ̀ wọlé, wọ́n bá ṣàdẹ̀ kíra. Ọmọbìnrin yẹn ṣàní, ẹ jókòó, kí wàá lẹ máa jẹ́ kinní kan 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 ṣẹ̀mọ̀ bí ní pastor pé bóyá ó wá rí ọkọ òun ni. So ọmọbìnrin yẹn ṣáà, ìyàwó ṣáà ń wò pé kí ló ṣẹlẹ̀ ṣá. So wọn ṣáà rí. Ẹ má bínú, mò ń ṣe kinní kó má gbé wa lọ ni o, because mi mọ̀ bóyá pé à power tap dáadáa. So mi tí mo ṣàsọdọ̀ yẹn náà yẹ kẹ́ ti get mi. So ó ṣàwọlé wọn wá. Gbà tí màá yẹn máa sìn pé kò máa sìn lọ, bó ṣe yọ ìbọn lápò nìyẹn tó ṣàfún, ló bá fún pásítọ̀ níbọn. So ìbọn yẹn lọ, ẹ ṣe kíní yẹn ti ṣiṣẹ́. So ó fún níbọn alákọ̀ọ́kọ́, ó ṣà ó tó four shot, ó ní tó four shot tó fún bí four shoot lẹ́dẹ̀ ń pè ní. Ó ṣàfún, ló bá ṣàfún jẹ. Ìyàwó ṣàmù kó yàwó ìfẹ́ tó wà ń bẹ̀, òun ṣàtún drag ọkọ. Ó sọ fún pé kó kó ń bẹ̀, ó máa fọ́ orí ẹ̀ dànù. Ìyàwó tí ìyàwó ṣáà ti kú sí ìyàwó dàbí ìbọn ṣàtúnbáyàwó náà lápá. So àwọn ọlọ́pàá dé. So àwọn neighbor wọn, ìyàwó tí ń pariwo, "Help, help, help!" Àwọn ọlọ́pàá ti pe ọlọ́pàá, ti pe àwọn aládùúgbò, ti pe ọlọ́pàá. Ọlọ́pàá débẹ̀, wọ́n ní kí baby yẹn drop ìbọn, kò drop ẹ̀. So along the line, wọ́n ṣáà shoot òun náà lápá. So wọ́n gbé lọ. So after some time, so tó ti ń gba treatment, ó ṣáà ń try láti escape. So wọ́n tún add mọ́ security ẹ̀. Ṣùgbọ́n tó ṣáà yà tó rò pé ti gbádùn díẹ̀, wọ́n lọ interview ẹ̀. So ló wá sọ fún wọn pé òun mọ̀ pé pásítọ̀ òun ni ní ṣọ́ọ̀ṣì, pípọ́n òun dẹ̀ ti mọ̀ra for years, pé ó dẹ̀ ó fẹ́ òun síbì kan for years, pé òun o, ìyàwó òun yẹn o, òun ti dán pẹ̀lú ẹ̀, òun ò fẹ́ ìyàwó yẹn mọ́ o, pé so òun lòun fẹ́ fẹ́. Pé látìgbà yẹn ó ṣáà sọ pé ó ṣáà rò pé à, Ọ̀rọ̀ àjọsọ àwọn ìgbà wo ló máa come to reality, pé ó ṣà ń keep òun, pé ó ṣà ń fóun ní àwọn excuse kan. So ìgbà tó ṣàyà mi ṣàrò kó ṣàdọ̀wọ́rú, bí a kò gbé fóònù ẹ̀ ọ̀dẹ̀ mọ́rùn kan bẹ́yẹn, bí a kò gbé call ẹ̀ mọ́, bórí ẹ̀ ṣe gbóná nìyẹn, pé sóun ló bá sọ̀rọ̀ mọ́. So wọ́n ṣe pa pásítọ̀ nù.
Ṣe rí story yẹn, ṣe rí, màá bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí madam tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ last yẹn tán sọ. Ṣe rí US ló ti ṣẹlẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
US náà ní rẹ̀ ti lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ ní UK. Yes, lè ṣẹlẹ̀ náà nìyẹn, because kò sí níbi tí ọgbọ́n tèmi mọ tí mo rí ìwọ̀nba tí mo ti rí ní life nípa àwọn táwọn diaspora yìí.
Ẹ jọ, ẹ má bínú o, ẹ má bínú, mo miss kankan. Ta ni wọ́n pa nínú? Ṣéyàwó ni wọ́n pa ni àbí?
Ìyàwó pa ọkọ.
Rárá, girlfriend tó promise ní marriage yẹn ló wá pa ọkọ tó promise ẹ̀ marriage.
Ní side chick, side chick.
Side chick ẹ̀, side chick ló wá pa ọkọ.
Ìyàwó náà là pa.
Ṣe rí US náà láti máa ń gbọ́ pé wọ́n máa ń yìnbọn anyhow, you understand? Ní UK bíbá yìí, èmi ti ní experience tó bí tó jẹ́ pé obìnrin gangan gangan ó wà nílé ọkọ. Ó wà nílé ọkọ, just between maybe the same England ló ti ṣẹlẹ̀, kì í ṣe pé England to Scotland or anything. So ó wà nílé ọkọ ẹ, ó dẹ̀ lọ ṣe course ní other side of England, other part of England. Ṣé ń gbọ́ mi o? Ó dẹ̀ fi wípé ah, òun nídìí ọkùnrin wọn ò jìnnà síra wọn, ó lè from London to bí kò jìnnà síra ṣá, same England. Ó dẹ̀ yan àlè, ó dẹ̀ ti bímọ mẹ́ta. Ọkùnrin ló kó ọmọ tì, tó ń tọ́jú àwọn ọmọ, tó sì mature, tó ń so everything. So ó dẹ̀ yan àlè ọkùnrin, àwọn ọkùnrin mi dẹ̀ ń bá ṣe. Ẹni lè kì í ṣe pé ó wà educated medical doctor. Mo fi story yẹn, mo fi ṣe understand now. Ó ṣe títí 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 tí ó many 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 people ló ń bá ṣe. Tí ọkùnrin yẹn bá discover, ó tiẹ̀ discover gan ni, ó tún parọ́ fún un, because wọn àtẹni nǹkan ni wọ́n jọ jà tó di ti ọ̀rọ̀ ọlọ́pàá, tó tún parọ́ fún, tó tún pàǹpà ọkùnrin yẹn. Ó dẹ̀ ṣì wà pẹ̀lú ọkùnrin yẹn di sìn. Ṣe ń gbogbo kíní ìwọ̀nú ara wọn, kò síbi tí ò ti lè ṣe sí. Bọ́kùnrin ṣe ń deceive obìnrin, lobìnrin náà ń deceive ọkùnrin. Mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀ ní US náà ló ṣẹlẹ̀ ní UK, but mo believe pé tí matter báyẹn bá ṣẹlẹ̀ ní UK, obìnrin àbọ́kùnrin kò ṣàìdé lọ mú ìbọn kó lóun fẹ́ yín, á accept fate yẹn, ó ti ṣẹlẹ̀, kó dẹ̀ move on pẹ̀lú life, ṣe understand? Bóyá ọkùnrin bọ́kùnrin rìn fún 3 years, end of the day ẹ̀fẹ̀ ra yín mọ̀ yín o, tí the level pé o lọ bá òyìnbó fún. A lot ló ń ṣẹlẹ̀ ní life tower yìí, ṣe understand? So irú ọkùnrin, irú obìnrin tí ó wá ṣe course níbi tó wà ní, ó fẹ́ di GP practitioner níbi tó wà, ó dẹ̀ ń ṣe oríṣiríṣi, ọkọ dẹ̀ ló dẹ̀ ń tọ́jú àwọn ọmọ tó ti mature. Ṣé tọkọ yẹn bá discover irú nǹkan bẹ́ẹ̀, ṣé ọkọ fẹ́ pa ni?
Ṣé ẹ tí gbọ́rọ̀ ẹ̀rí ni sà, pé ọkọ pa ìyàwó tí ó tó pa, tó káyàwó ẹ̀ ló dẹ̀ ẹ gbọ́ rí
Ó náà ni ó ṣẹlẹ̀ káàkiri náà ni mò ń sọ.
Ẹ ó ń ṣẹlẹ̀ àlẹ́yìn tó ṣẹlẹ̀ ilé, ẹ jẹ́ ká sọ ta lẹ́yìn tó ṣẹlẹ̀. Ṣó ti yẹ yín báyìí? Eléyìí náà ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn.
Táwọn sọ̀rọ̀ lọ yẹn,
Ẹ̀kọ́ wo? Ẹ má ẹ fi tẹ́ni yẹn lẹ̀, ẹ fi tẹ́ni yẹn sílẹ̀. Wọ́n sọ ni, ó ní pé obìnrin tó wọ́n promise ẹ̀ ní marriage, pé kó má máa believe pé wọ́n promise. Èèyàn lè máa promise ẹ pé màá lé ìyàwó mi lọ fún ẹ. Ṣó possible kéèyàn máa sọ bẹ́ẹ̀ fún mi kí n dẹ̀ believe ni?
Kò possible.
Ẹ̀hẹ́n, nǹkan tó ń sọ nìyẹn.
Ṣẹ́rí idea tèmi, èmi náà máa ń ná obìnrin tá a máa fẹ́ fẹ́ pé mo like. Àbúṣe wọn UK sí ìyàwó mi sí mi báyìí. Tí n bá rẹ̀ tó mo fẹ́ fẹ́, tí mo wò pé ah, ìwà ìbá tèmi mu, ṣe understand? Tọ́rọ̀ wa bá wọ̀, a máa bá relationship lọ. Mo níyàwó.
Ẹ bọ̀, àwọn ọkùnrin mi sẹ́yìn o, ẹ̀yin máa sọ fún ọ pé mo níyàwó ńlé o, a kàn fẹ́ bí friend ara wa ni. Àwọn ọkùnrin kan máa sọ pé ìyàwó àwọn ti kú. Ah, ah.
Ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Ẹ̀hẹ́n, that is where we are going.
Kò ń ṣe nǹkan tó dá yẹn, o gbúdọ̀ parọ́, o gbúdọ̀ máa parọ́ fún obìnrin. In fact,
Ṣé ẹ mọ̀ pé irọ́ tó pa yẹn ló obìnrin yẹn dẹ̀ ní bí yẹn dẹ̀ sí ní nǹkan tó yẹ pé ó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣe pọ́n dákún wàhálà ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀? Ẹ̀hẹ́n, òun ló fa ikú fẹ́ nìyẹn, nǹkan tá à ń sọ nìyẹn náà.
Ẹ ó yé mi, ó yé mi. Kan tí mo kàn fẹ́ káwọn èèyàn lẹ́yìn.
Ẹ lè lọ ṣe pẹ̀lú ẹni tí ò normal, ẹni tẹ́ ẹ ṣe pẹ̀lú normal person, á wò pé wẹ́ ẹ wọ́n fún un ní breakfast yẹn, á dẹ̀ ra faramọ́, á máa bá ṣe ẹ̀ lọ. Ṣùgbọ́n lómìn wà tí ò gbádùn.
Á bá tolú tẹ̀ wájú.
Yes.
Ṣé yẹ yín bá ẹni tí ò gbádùn ẹ bá lọ bá lọ́dọ̀ òun ló lọ yọ̀bọ̀n tó lọ pàdánù yẹn ń sìn. So nǹkan tá à ń sọ nìyẹn sà. Ṣe à ń pè tó bá yẹ pé
Àwọn ọkùnrin ń ṣe bẹ́ẹ̀ mà, àwọn ọkùnrin ń ṣe bẹ́ẹ̀, but kò dáa, kò dáa. In fact gan, ká mú títí US, UK, anywhere, ká mú kúrò. Ẹni obìnrin tó bá ti mọ̀ pé ó fẹ́ fẹ́, jẹ́ kó mọ gbogbo nǹkan ń pa ẹ̀.
Ah, yes.
Tí marry ni ìyàwó wà ní Nàìjíríà ni o, ẹ fẹ́ jọ ṣe
There's no excuse what you did.
kíní ni o, contract ni o, Ẹ jọ mọ̀.
Ẹ jẹ́ kán land, kán má ti land.
Ẹ dá sí ẹ sọ.
Okay.
Ẹ so contract tó bá wà láàrin àti àárín. In fact, mo kẹ́kọ̀ọ́ kan ní recently in UK pẹ̀lú English diaspora people. Tó bá fẹ́ fẹ́yàn ní ìbáyìí, ẹjọ́ ní ẹjọ́ sí consent ẹni yẹn, irú relationship tẹ́ fẹ́ jọ ní. You understand? In case tí wàhálà bá ṣẹlẹ̀, tó bá wà tí ẹ jà pẹ̀lú ọlọ́pàá, tó pọ̀ ọlọ́pàá fẹ́ ọ anything, tó bá ti ní consent, tó ti ní evidence pé ẹjọ́ ń fẹ́ra yín, contract tó wà lára yín, kò ní sí much problem. You understand? So kò dáa. It's not me support idea pé kí èèyàn máa parọ́ fún obìnrin mi. It's not good.
Ẹ ṣé gan ni sà.
Thank you.
Ẹ ṣe. Ẹ bọ́ba gúnwà, ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ King Solomon. Mi mọ̀ bóyá King Solomon ṣe lè sọ̀rọ̀, torí pé ẹ bá wọn lè jẹ́ ká bèèrè lọ́wọ́ wọn náà bóyá lè sọ̀rọ̀. King Solomon, King Solomon, ṣe wà ń bẹ̀ sà? Bọ́ba gún, ẹ̀ máa sọ̀rọ̀ yín lọ.
Oh, well,
Tí wọ́n lè wà níbi iṣẹ́. Yes, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káalẹ́ sà.
Bàbá wa.
Yes, sir.
Ẹ̀rọ ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, bó ṣe wà ní Líkì ló wà ní Gbàǹjà. Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ìyá wa of these days, wọn ò máa fẹ́ believe pé the world of today, ayé àwọn ọkùnrin ni, wípé àwọn ti pọ̀ jù wá lọ.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká tap o, ẹ jẹ́ ká tap o.
Máa forí pamọ́ sí gẹ́gẹ́ bí ìyàwó èèyàn kan. It sounds so stupid for a woman waiting for a man to send his wife back tó ló fẹ́ fẹ́ ọkọ yẹn. Ó sọ ẹ pé òníyàwó ńlé, ìyàwó yẹn ní pẹ́ lọ. Nígbà tó mọ̀ pé ò ready láti ṣe number two, ò ní láti establish relationship rárá rárá.
Òun náà wá dúró. Wọn náà lọ gẹ̀gùn kalẹ̀, ń retí kán léyàwó lọ, àwọn wèrè.
If she's in her shoe, ṣó ready àti
Tí wọn náà lè gbarú ẹ̀. Yes, God bless you. Sir.
Ó lè gbàrú ẹ̀. Yà ọkùnrin máa ní sweet mouth náà. Ó tilẹ̀ tó gbẹ̀mí kan lọ́dọ̀ kan, ó fẹ́ jí ọmọ kan bá sùn, ó dẹ̀ mo fẹ́ jí bá sùn ni, ó dẹ̀ promise ọmọ 11 and that. Mo sọ fún lady yẹn, mo ní, wo, you are wasting your time, orúkọ ẹ̀ dey play ló ń jẹ. Ó padà lọ sọ fún pé wàá gbọ́n àṣọ bàbá bàbá yìí, ọ̀rẹ́ mi ẹ̀dẹ̀ wà bá mi, mo wá bẹ̀rẹ̀ mi ní, ọ̀gbẹ́ni, you are not just my friend, you are my brother. Nínú gbogbo àwọn tó kó kiri, nọ́mbà kíni lady yẹn wà? Tó irú story náà ni o, tó sọ pé ìyàwó nílé ẹ̀, you are almost done with her, ó máa tó lọ, ó lè lọ fẹ́ tó fẹ́ jẹ́, ó fẹ́ jẹ́ ọmọ ọlọ́mọ kan dó. Why lying?
Obìnrin tó dẹ̀ gọ̀. Àwọn obìnrin kan náà dẹ̀ wà kan sí gọ̀ bẹ́yẹn, wọ́n pọ̀ gan, wọ́n sì wà ń bẹ̀.
Tọ́lẹ̀ Bọ́ọ̀lù ọkùnrin ṣe máa sọ pé òun fẹ́ léyà, tó bá sọ pé òun ò níyàwó is another thing, but even kọ́kùnrin, because ordinarily obìnrin tẹ́ bá rí-
Ṣé ó yẹ kọkùnrin náà níyàwó ńlé kó dẹ̀ máa purọ́ páwọn ò níyàwó ńlé? Ṣé yẹn náà dáa?
No, Ah, mo sọ wípé èmi bẹ́ẹ̀ mo bá brother mi kọjá torí ẹ̀. Òun ti ní pé tí obìnrin náà bá lajú, tẹ́ ẹ bá rí ọkùnrin tó níyàwó nílé, àṣòro mọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣe gbọ́ o, àwọn daddy wa ló ń sọ̀rọ̀ yìí o. Wọ́n láwọn òṣèré mọ̀.
Tó fẹ́ jẹ bá sùn, àṣòro mọ̀. Ọkùnrin tó bá ti lè gbé lórí fídíò anytime tí kò mọ́
Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́.
Láàárọ̀, lálẹ́, tó sọ pé òun lè fẹ́ sọ lórí fídíò, there is something is hiding.
Àbọ̀wò kì í ṣe fídíò.
Ó ní nǹkan tó fi pamọ́. Ọkùnrin tí ó mọ̀ pé.
No, ẹ jọ sáà o, ẹ bá wa là ó, bọ́ba gún wà ṣe àpéyàn lè wà ní diaspora kíyàwó ẹ̀ wà Naija?
Ẹ rí ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní pé ọkọ tó wà lamẹ́ríkà, ọkùnrin, you are so stupid. Ibùkún ẹgbẹ́ Nàìjíríà níyàwó wà, ẹni tó fẹ́ fẹ́ bíbá yìí fẹ́ kó mọ̀ wípé oníyàwó ní. Mo ní búrọ̀ kan bíbá yìí náà, ó fẹ́ ṣe, mo ní kẹ́gbọ́, ó fẹ́ ṣèwé ni o.
Ó dẹ̀ sọ wọn nílùú yẹn pé òun níyàwó ńlẹ̀. Ẹni ẹ̀kọ́ sọ pé òun ò má la ṣe number two. Ipò òun wẹ̀ tó fẹ́ ṣe fún ọkọ tó fẹ́ fẹ́ ló máa wà lòún wà. Ó ní òun àṣẹ ẹ, òun àṣẹ tìyàwó ẹ, òun àṣẹ tó bu àwọn ọmọ ẹ. Ó dẹ̀ fẹ́ ṣe number two. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin a máa gbà obìnrin tó ń ṣe bí fífọ̀ ní ìran fún mi. Ẹ̀gbọ́n mi ẹ fẹ́ máa stay mọ̀ lọ́dọ̀ ọmọ nílùú yẹn. Ẹni ẹ̀gbọ́n ló máa lé lọ pé "Mm-mm, wa òun nìkan ló wà níbí báyìí, ìyàwó wà lé, ọmọ mẹ́ta wà lé, mẹ́rin against òun. Tó bá ti ń lọ́jọ́ 2 pẹ̀lú òun, máa lọ lọ́jọ́ 5 tó kù lé." Torí pé kí ni? Ẹ̀gbọ́n yẹn ò parọ́ fún from day one.
Nígbà tó dẹ̀ tẹ́ lọ́rùn, ó fẹ́ wọn bẹ́ẹ̀.
Ó dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ wáyé tó ṣe máa parọ́. So mo sọ pé ó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà. Jàǹbá táfù jàǹbá rà làwọn méjì, ó lè jọ ní wọn.
Àtọkọ àti pásítọ̀ àti ṣáìṣìkì, olè gan làwọn méjèèjì.
Ó lè jọ làwọn méjì, ọdún 8 fẹ́ lọ́wọ́ jìbìtì ni. Ẹ rí pé àwọn gender yín, ẹ̀yin lè burú jù.
Àwọn gender ti wá yìí.
Ẹgbẹ́ wà nínú ilé yàn kan, bẹ́ẹ̀ ni obìnrin ẹgbẹ́ wà nínú ilé yàn kan. Ọkọ ẹ̀ dẹ́ sọ pé òun máa tó lè lọ kí wọlé wọlé ìṣúná pé bó ṣe lẹ́ni yẹn lọ ló ṣe máa lé wọn náà lọ́jọ́.
Àwọn gender wa tá à ń sọ yìí, àwọn wèrè tí wèrè sì ń gbénú ọpọlọ wọn torí wọn ò pé ni. Ṣé century tá a wà yìí, ẹjọ́ sà, century tá a wà, ẹ máa gbọ́ sà, ẹ bàbá gún wa, ẹ náà nílùú ẹnírú wa lóbìnrin, ṣé yẹ yín sà? Tí àbúrò yín kan, tí mẹ́jà àbúrò yín sọ fún pé, "À, ẹ̀gbọ́n o, ẹnìkan máa ń ṣe sí mi, ó máa ń ṣe sí mi, ó dẹ̀ lóhùn òníyàwó o," ẹ jọ̀ọ́, ṣe bí tẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ máa sọ fún pé, "No, lọ wádìí ẹni yẹn dáadáa ni o, lọ ṣèwádìí fún mi, mi ìfẹ́ kó o lè lọ mọ́kọ lọ́kọ wá sílé fún mi." Oríṣiríṣi ni mò ń gbọ́n social media o. Nǹkan tẹ máa sọ fún mi nìyẹn náà. Ṣó ti yé yín báyìí?
Nígbà tí ẹ lẹ́yìn sọ pé òun fẹ́ fẹ́yàwó tó mọ̀ pé yàwó lé, ọkọ lọ sọ fún pé lọ sọ fún yàwó tó wà nílé kó fẹ́ fẹ́yàwó mi, kó tó wá fẹ́ mi. It's never a crime pé kí wọ́n fẹ́yàwó mi, kí wọ́n fẹ́
Ẹni tó bá yẹ tó bá wọ̀ fún aṣọ ọmọ àgbà owó tó mọ̀ pé o ò lè ṣèyàwó kejì, o fẹ́ ṣe, o fẹ́ kọ́ létí lé lọ.
Ṣe ìyàwó kan nílé ọkọ òun, òun ò tẹ̀lé ṣe first wife sísá, kó ṣe number two tàbí kó ṣe number third, torí pé òun ò ní strength yẹn.
Ẹ oró ẹ ọbẹ wọn bí ẹ orogún wà, wọn bí ó wà nínú blood ẹ kíní titi ẹ nìyẹn, ó wà nínú ẹ̀jẹ̀ titi ẹ nìyẹn.
Sọ wípé ọkọ tó bá máa fẹ́ òun, òun ò lè ṣe number one, kó ṣe àjọ number two tàbí number three. So kò ní máa ní òun lára.
Ìyẹn náà dáa. Ó fine.
Ìjọ tó bá láyè tó òun ni kó wá wò òun, kó ṣáà jókòó táwọn family ẹ̀, kó ṣáà wọn kó lọkọ̀.
Wow, ẹ jẹ́ kí wọ́n á sọ fún yín, tóbìnrin bá sọ bẹ́ẹ̀ yẹn fún yín, á jẹ́ kóbìnrin yẹn gan o, ó sì ń ṣòṣì ń ta, ó sì ń ṣe dáadáa ń ta ni bẹ́ẹ̀ ni.
Kó ṣòṣì.
Ẹ Ẹ má jẹ́ àjiyàn, another topic for another day nìyẹn.
Kó ṣòṣì.
Tó yẹ yín sà, ebóbìnrin lèmi tí mò ń sọ̀rọ̀. Kóbìnrin máa sọ fún yín pé ọjọ́, kóbìnrin máa fọkọ ẹ̀ sá, kóbìnrin máa fọkọ ẹ̀ lọ́jọ́ 2 pé ọjọ́ 2 ti tóun kó wá máa fi wo òun, ọjọ́ tó kù yẹ kí ló fẹ́ máa fi ṣe?
Ẹ̀gbọ́n tí mò ń sọ ni.
Yes sir.
Ọ̀tọ̀ lẹni tó ní mo ní pé àkọ́kọ́ tí mo sọ, mo ní ọmọ nílùú tó ṣèwé fún yàn ló sọ fún ẹ̀gbọ́n yẹn pé kó máa wá ṣèjọ́ 2 pẹ̀lú òun, kó máa lọ ṣèjọ́ 5 pẹ̀lú àwọn family ẹ̀.
Lọ́dọ̀ ìyàlé. Irú ẹni tẹ́ ń sọ yẹn, ó lè jẹ́ àwọn tó máa ń faṣẹ́ bíi tiwa báyìí tán ní time, so wá kàn wọ́n ọjọ́ 2 yẹn ti tó òun ọjọ́ tó kù òun á fi ṣiṣẹ́, á fi faṣẹ́.
Kò ní kò ṣèrànù.
Ẹ̀rù náà mo ń sọ, kò mí pò ṣèrànù, á fi máa ṣiṣẹ́ ni. Mo understand, ó ti yé mi.
Ọlọ́kọ̀ tó bá máa fẹ́ òun, òun ò lè ṣe number one.
Ó ti yé mi.
Òun ò dẹ̀ lè ṣe òun nìkan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó níyàwó lé, but òun á ríbi tó tọ́jú ìyálé ẹ̀dí.
Tí ó dẹ̀ lè dáná oúnjẹ, tí ó dẹ̀ ráyè, ó mọ ohun tó ń ṣe, ó wà òkè.
Lọ́wọ́ péjọ tó wà tí alẹ́ bá jà ló máa yọjú sóhun. Tó bá tún ti parí ìjà yẹn báyìí, ó tún fowó lẹ́nu kó máa fa sí òun lọ.
Wow, yes now. So irú yẹn báyìí, àwọn ọ̀dọ́ bọ́rú eléyìí tá a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí sà, ṣó dáa bí ọkùnrin yẹn ṣe promise obìnrin yẹn tó lọ fẹ́ pamọ́ síbì kan? Ṣó dáa dẹ̀mọ́ ọmọbìnrin yẹn náà ṣe wá yìnbọn fún un? Ṣó dáa?
Àní wèrè jọ làwọn méjì.
Wèrè.
Ẹni tó pa á máa lọ bọ́ lọ́run ro.
Ẹni tó pààyàn náà, ìjọba máa bóun náà lẹ́jọ́. Ó lágbára. Ẹ ṣe gan ni. Mo sì ń bọ̀ ò pẹ́ṣọ̀ wá fún un fúlàní wá fẹyọ kan máì tí ì lọ.
Èmi kan ní pé òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Àwọn obìnrin kan wà jẹ́ pé they can stand the heat, tí wọn ò dẹ̀ ní boyfriend, tí wọn ò ní another relationship yàtọ̀ sọ́kọ wọn. Wọn ò kàn fẹ́ kọ́kùnrin wá jókòó láwọn lọ́rùn ni. Àwọn obìnrin tó bá jẹ́ workaholic, jẹ́ pé iṣẹ́ wọn, wọ́n ti sọ iṣẹ́ dọkọ, especially àwọn obìnrin tó pé wọ́n pẹ́ kán tó rọ́kọ, gbogbo ìgbé ayé wọn, wọ́n ti wá dedicate fún iṣẹ́, so they don't want to go below. Wọ́n mọ̀ pé kò sí ni táwọn bá fi lè lọ́kọ, ọkọ ẹ̀ máa máa yín dà wọn láwọn areas kan.
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
Bọ́ọ̀ ṣe move tẹ́lẹ̀, wọn ò ní lè move bẹ́ẹ̀ mọ́. Á wá di pé má ṣu má tọ̀ bọ̀. Tó bá ti pé méjì, pressure yóò ní pọ̀ jù lórí wọn.
Just because of their business, tó pé tó wọ́n ní boyfriend tàbí pé wọ́n ṣèlànà. Báwo lọkùnrin máa sọ fẹ́ pé òun ti fẹ́ léyàwó òun lọ, pé tó wá lọ fẹ́ pamọ́, pé tí àwọn bá ti lọ kó máa bọ̀, ó lóbi ti dàrú pé tó àfọ accepted that offer.
Alájà ọ̀fà náà ṣe wà. Well, nǹkan tẹ́ sọ, àwọn kan lè ọ̀tọ̀dọ̀ ẹ bá yẹ kémi tiẹ̀ sọ̀rọ̀ ṣá. Àwọn mímú nípa àwọn èèyàn ti ń comment, àwọn kan ní nǹkan tẹ́ sọ pé ó wà òkè, àwọn kan sọ pé ó wà òkè. Well, kò sí wàhálà. So ẹ ṣe, ẹ jẹ́ kí King Solomon ṣe ti wà ń bẹ̀ ká tó bọ́ sọ́dọ̀ ẹlòmíì tí mo fẹ́ ká tètè discuss second topic yẹn náà, káràǹdé lè help ká tètè discuss second one yẹn náà wà very very important. I don't know what's talking about ma. Okay, ẹ ní sùúrù fún wa ma. Ọba Solomon ṣe wà ń bẹ̀? Ẹjọ́, ta ló wà ń sàlẹ̀ yìí ná? Bọ́láńlé ṣe wà ń bẹ̀? Abọ́láńlé ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ kí n sáré RB, ẹ jẹ́ kí n sáré sọ.
Bọ́láńlé wà ń bẹ̀ o.
Ó yá, ó yá.
Kí n sọ̀rọ̀ mà.
Ó yá, ẹgbẹ́nu sí mà.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà, yẹ ẹgbẹ́nu sí, ẹgbọ́n sókè mà.
Ẹ kalẹ́.
Yes, ma.
Mo gbọ́ nǹkan tó ń sọ.
Similar tí ń ṣẹlẹ̀ sí mi náà ni mo ṣe ní kí n
Mo sorry o, sister mi. Mo gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ẹ hold on.
Mo wà ń bí ìgbà tẹ́ fi ń ṣe nǹkan tí.
Ẹ hold on, ẹ jẹ́ kí Sábọ́láńlé sáré sọ̀rọ̀ wọn mà.
Ẹ mo kàn fẹ́ mọ̀ pé ẹ ní láti repeat, mo gbọ́. Pé tí nǹkan tí wọ́n ń sọ yẹn kò ń ṣe please.
No, opinion tí wọ́n nìyẹn. Ó yá, Mr. Bọ́láńlé, à ń gbọ́ yín mà.
Ibi iṣẹ́ ni mo wà, máa sáré sọ.
Ẹ yá, pápá pàṣẹ bá wa ṣe pápá.
Houston, Texas lèmi wà ń bí.
Ok.
Ó ṣẹlẹ̀ sí mi, ó dẹ̀ tún ṣẹlẹ̀ sí yàn kan, the same similar thing. Ìyàwó lè bímọ mẹ́ta. Tó ń ṣàgbèrè ní Houston wa, tó bá gbé sí, ó máa mọ story yẹn. Houston lèmi wà. Ó máa yẹn máa lóun lọ ń lọ ṣọba time, òun lọ ṣọba time, ìyàwó yẹn á dẹ̀ jẹ́ kó lọ. Ṣe mọ̀ àwọn obìnrin, kí la fẹ́ ṣe? Bó ṣe lọ sí ọ̀dọ̀, ó máa ń lọ ọ̀dọ̀ girlfriend yẹn, regular girlfriend ni. Bó ṣe débẹ̀ ló bá bá ìyẹn náà tó wá lánàá person tó ń fẹ́ young man. Bó ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn. Ó pa máa ń yí o.
Wọ́n bá pa ọkọ.
Ogun pa síbẹ̀ ní Houston wa yìí, ogun máa yẹn pa woman yẹn wà ní Houston sí pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́, obìnrin mẹ́ta, kò lọ́kọ mọ́.
Ó dẹ̀ pé nìkan ó dẹ̀ pé nìkan sọ sórí yẹn recently.
Ẹ̀hẹ̀, tọ̀dọ̀ mi wá ní wípé mo rí pọ́kọ mi change lé.
So Ẹ máa gbọ́ o, àlè méjì wọ́n jọ jà, wọ́n wá gúnra wọn, ẹnìkan gbé ẹnìkan pa.
Ó pa ọkọ lady yẹn. Woman yẹn wà bí ọlọ́mọ, man yẹn wà ní yẹn akátá wà ní, sorry to use that language, the other man, the young man yẹn, black American ni, òun ló pa èèyàn tiwa.
Hey,
Ẹni yẹn ti kú sí, ó ti lọ, ó ti fọmọ mẹ́ta lẹ̀. Tèmi wá ní wípé mo ṣáà rí pọ́kọ mi change ńlé, mo wá wò pé, ah, kí ló lè máa ṣe bàbá yìí?
Olóṣì.
Bàbá òǹlé wa ni máa ń pè máa ní landlord. Ọ̀rẹ́ mi kan wá ń go through nǹkan kan, ọ̀rẹ́ mi yẹn ó ti pẹ́ o. Ọ̀rẹ́ mi wá sọ pé, ah, but bóun ṣe mọ́ ọkọ òun kò yẹ kí n ṣe bẹ́ẹ̀ bọ̀ mo ṣe. Ó lóun ra audio kan, bí mi náà bá ṣe lọ, mo ṣáà ra audio yẹn. Bí mo ṣe wá fọ́jú yẹn sílẹ̀ ni, àṣé wọ́n á fẹ́ lady kan bí iṣẹ́ wọn, TDCJ ló ti ń ṣiṣẹ́, máa sọ. So wọ́n fẹ́ lady yẹn bí iṣẹ́, ó wà ló ń parọ́ fún lady yẹn, "Ah, I'm just in that house because of the children." Ọmọ mẹ́rin mo bí o, àjẹwà láti ilé ní visa lọ́tì lágbédè o.
Olè.
Ọmọ yìí wà ní lady. I'm just in the, ìyẹn ọkọ mi ló sọ bẹ́ẹ̀ fún. I'm just in the house because ó ṣẹlẹ̀ sí mi.
Ṣé ẹ ti
I'm a living witness. I'm saying my own story. No, I'm not talking about somebody else. The other one is another person's family, but this one is my own.
God bless you. God bless you, darling.
Oh, I'm just, bí mo ṣe wá gbọ́ yẹn nínú, because ìgbà tí wàá wọ́n change ló
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap o.
Èmi máa ń clean mọ́tò wọn. Èmi máa ń fọ mọ́tò wọn, máa ń clean ẹ̀. Mo ní máa gbé lọ sí kinní, máa fúnra mi clean ẹ̀.
Ìyẹn ìyẹn mọ́tò ọkọ yín.
Because iṣẹ́ tèmi ò dàbí iṣẹ́ Mọ́tò ọkọ mi ẹ̀ fẹ́ máa clean ẹ̀, máa fọ.
Ẹ tẹ́ ẹ̀ bá fọ mọ́tò ló tún lọ ń lọ tó tún lọ ń mú wọ̀ lọ.
Ah, mo wá ti place kinní yẹn síbi tẹ́ ẹ bá rí, mo gbọ́ wìrìwìrì.
Ah, ẹ kọ́ mi o, ẹ kọ́ mi ní kinní yẹn. Mo ń gbọ́ o.
Ah, máa send ẹ̀ sí yín, ó dà, but ẹ tí ò bá ní ẹ̀mí kò lè gbọ́ o.
Eh?
Ẹ jọ, it's not meant for weak, it's meant for somebody that is Èèyàn máa ní, èèyàn lè nípa tó ẹ kó ń lo blood pressure lè sínú ọkùnrin, wọ́n lè increase oògùn ẹ o.
People kó lu ẹ̀ mọ́ lọ ẹ̀ mọ́ lọ yọ̀bọ̀n.
So mo ṣáà gbọ́ gbogbo kinní yẹn, mo wà nínú àwọn change ìwà mi dáadáa lé wọn pé kí ni mò ń ṣe kù nídìí yẹn. Wá béèrè lọ́wọ́ pé kí ni ìyàwó, ó kọ́kọ́ béèrè lọ́wọ́ pé kí ni ìyàwó ẹ̀ ń ṣe tó sọ. Mo like lady yẹn náà fún nǹkan, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mò ń ṣe tó jẹ́ kó sọ wípé ẹ àwọn nǹkan wà nínú ilé yẹn ni pé látijọ́ ìkọ̀ nǹkan bí mo bá tó bẹ̀rẹ̀ relationship nǹkan tẹ́mi gbọ́ ni mo kọ́ mi yẹn. Ó wá sọ pé kí ló ń ṣe, wọ́n á sọ pé ẹ kò ṣe kankan, ẹ kíní kan, kò ṣáà rí cogent reason fún, but ìyẹn ṣáà expect pé My husband is just in the house because of the children. Mo ṣáà ṣe dáadáa, mo ń ṣe tèmi lọ. Ìyá ọkọ mi ń gbọ́dọ̀ mi 13 years, ìyá ọkọ mi tó wà 13 years. Ẹ tó bá súnmọ́ mi, ó yẹ kó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú voice mi, tó bá wà ní Houston wà á ti mọ ẹni tó ń sọ̀rọ̀. So mo ṣáà ń ṣe dáadáa, mo ń ṣe dáadáa, mo ń ṣe
Ṣé girlfriend yẹn náà mọ̀ pé ìyọ̀kan ń gbé lọ́dọ̀ yín?
Kò, ó lè máa mọ ẹ̀mọ̀ ọmọ Ibo níbi iṣẹ́ ni ẹ ti máa tẹ́ bá pẹ́ wà ní Texas, ẹ máa mọ̀ kí Texas correctional kìíní wọn yẹn, Texas Department of Correctional yẹn, odidi ìlú ni wọ́n máa ń fẹ́ra wọn bẹ̀.
Ah, member mi àmọ́ ẹni tẹ́ àmọ́ ẹ̀ máa béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wọn.
So ó ṣàṣe, to the glory of God.
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap.
Ìgbà tíjà máa ṣẹlẹ̀ láàrin wọn, mo rò pé lady yẹn wá ní kọ́kọ́ mi gbé òun lọ sí Paris, káwọn jọ ṣeré lọ Paris, káwọn jọ lọ Paris. Bí yẹn ṣe sọ pé ah.
Wọ́n lóòótọ́, wọ́n ti ń witness ẹ̀, wọ́n lóòótọ́ lẹ sọ.
God bless them. Ẹ tó bá mọ̀ mí, ó bá mọ̀. But mo ní ìjẹ́ kó affect mi o. Thank God, to the glory of God, mo wà pẹ̀lú ọkọ mi. Ẹ tó bá máa lé mi lọ́lọ́run máa bá mi ṣe ní.
Àmín. Àmín.
Èmi mo mú wá síbi ìgbà tí ò sí nǹkan kì í àti ẹ̀
Àmín. Lẹ́jọ́ bẹ̀rẹ̀.
Ẹni yẹn máa kánjú kúrò láyé ni mo máa ń gbé wákàtí òru
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Oh my God.
Ọmọ mẹ́rin gbìrọ̀tọ̀gbìrọ̀tọ̀ mo fẹ́ kó wọn sí.
Jésù.
So that is just it. Ọlọ́run á di gbogbo ilé wa mú ànírògùn èèyàn tó máa wá dalé wa rú, àwọn tó dẹ̀ tí ì settled marriage, Ọlọ́run máa fún wọn ní tiwọn. Kò ní jẹ́ kó máa ráre kiri, kó máa tàn wọ́n, kó máa ní, "I will leave my husband, I will leave my wife, my wife is dead." Ẹlòmíà sáré yọ gbogbo picture lé.
Ayọ̀kú
o. Ti kú. Ah, ó ṣì sí wa yóò dídí ìlú la wà yìí ni mo bóyá ìyẹn wọn bí tẹ́ wà ó bọ̀ tí wà yìí.
Ṣé bí mo ṣe wá ṣe àṣẹwá ṣe convention ní bí mo ṣe wà lọ́dọ̀ yín ní October 3rd to the 5th, mo ṣe wà ní Dallas táwa ṣe convention náà.
Ìwádìí ìjọ yìí o, it is well ma. Èmi nìyẹn o, it is well o. Ọlọ́run á bá wa di gbogbo.
Ah, ẹ ti sọ sórí yẹn tán o, ẹ ti sọ tán mà o. Gbà tí kẹ́ ẹ wá ní kán lọ, kán kọ́ àwọn jọ lọ bìkan tán wá lọ.
Paris ṣẹ̀dẹ̀ kò pé kò gbé mi lọ Paris rí, àkọjá Houston wa kọ àlọ́ hòtẹ́ẹ̀lì kan rí. Ó wá sọ pé akílò máa sọ fún mi lé pé òun lọ Paris yẹn, wá sọ fún pé kó sọ pé òun lọ sí. Òun náà dẹ̀, meanwhile, òun náà dẹ̀ lọ́kọ o. Kì í ṣe single person o.
Ó lọ́kọ.
Ṣe I'm telling you, I'm telling you, ọmọ méjì ló bí, two boys. Kò ó wà nílé ọkọ. Nǹkan tó wá dùn mí nìyẹn. Mo ní wọ́n tó wà nílé ọkọ, ìgbà tó kọ́kọ́, ìgbà tó máa ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé tó bá ti ń lọ iṣẹ́, máa jẹ́ sọ pé à ẹ tí bá ti kúrò bí iṣẹ́, máa gbọ́kọ mi, tó bá tún ti ń lọ náà, àjọ máa sọ̀rọ̀. Àwa sáré já mi bọ́, Ebenezer ń pè mí, Ebenezer ń pè mí. Ah, ìgbà wo ni bọ̀dẹ̀ Ebenezer wá bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀sán? Àṣẹlédì yẹn ló wà ló kọ̀ sí ìgbẹ́ ọkùnrin wá sí ìgbẹ́ ní orúkọ obìnrin.
Ló wà lórí kọ́. Oh my God.
Ló wá sí ìjọ kan tí wọ́n ṣá ọkọ mi, wọ́n máa ń ṣe 6 days on, 3 days off. Tẹ bá mọṣẹ́ wọn bí àwọn mi máa ń ṣe 4 days on, 4 days off. Ìjọ kan wá ṣe 6 days on, ó wá ní 3 days off. Àjọ wà lé níbi pé mi ò ń ṣiṣẹ́ lọ títí torí àwọn ọmọ. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní pé mo ṣàrẹ̀ Ebenezer, Ebenezer. Mo wá ní bọ̀dẹ̀ Ebenezer tó tiẹ̀ ń pè yín, let me pick it. Pé kí n lọ gbé fún wọn sàlẹ̀ òkè, àsàlẹ̀ là ń gbé, pé kí n lọ gbé fún wọn. Ó kò sọ, "Go and give it to your husband, go and give it to your husband." Wọ́n ní.
Ṣé òun ló sọ bẹ́ẹ̀?
Fóònù ẹgbẹ́ Ebenezer, òun ló sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n mi mèsì ọ̀rọ̀ lọ títí mo tún wá, mo ṣe wá ń gbé lọ. Ọkọ mi kàn jágbà lọ́wọ́ mi, "Why you touching my phone?" Mo ṣàtún fún wọn. Ìyá ọkọ mi náà ní, "Ẹ fún ní fóònù rẹ̀, fún ní fóònù rẹ̀, fún ní fóònù rẹ̀." Mo ṣàkọ fún wọn. Mo lọ́lọ́run wọn ló máa gbèjà mi jà mí lè dájà fúnra mi níyà mi ní bàbá, and I'm here in this situation. You are able to do all things.
Oh my
But to the glory of God, òun àti lady yẹn, they are no more together, because gbogbo promise to promise lady yẹn pé òun kàn wà nínú marriage yẹn ni because of the children.
Ẹ ṣé ó fẹ́ gbà yẹn lọ́wọ́, ṣé wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọkọ títí ẹ̀ ni?
Mi mọ̀ o, mi mọ̀ bóyá ó fẹ́
Àbí yẹn náà fẹ́ fọkọ tiẹ̀ lẹ̀?
Bóyá mi mọ̀ plan o, bóyá ó fẹ́ fọkọ ẹ lẹ̀, bóyá wọ́n fẹ́ jọ, bóyá ó fẹ́ jọ lọ join ara wọn ni o, bóyá wọ́n dẹ̀ fẹ́ wọ́n lè, bóyá kó lè believe pé òun love òun ju èmi lọ. I don't know. Mi ṣáà mọ reason tó fi sọ pé I'm just in that house because of the children, but òun bí mi náà sùn lé ìyẹn, òun wá ń parọ́ fún yẹn ta wípé you are just in the house because of your own children. So káṣá máa gbàdúrà ni o. Àwọn ọmọ ọ̀báyàn take it easy o. Àwọn tó wà níta yẹn àti báwọn ọkọ wa náà ló máa lọ ń fọwọ́ fa jọ̀gbọ́n, àwọn ló máa ń kó wàhálà wá bá wa o. Àwọn ni o. Ọlọ́run kó dì wá mú o. Ọlọ́run kó ró wa lágbára.
Amen. Amen.
Ẹ ṣé gan ma, God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé.
Thank God they are no more As far as I know.
Yes ma, yes ma. Yes ma. Ẹ lè tá bá parí, ẹ lè chat mi, ẹ jọ̀ọ́.